President Ọbásanjọ́ lò ọdún 8 níjọba. Amosun use Ọ̀tà revenue build Abẹ́òkúta. Dàpọ̀ Abíọ́dún fi owó Ọ̀tà kọ́ Ìjẹ̀bú. Ọ̀tà second highest industrialized local government. Yeah. See the jaga jaga, yeah. Still dey yama yama, yeah. See the jaga jaga, yeah. Still dey yama yama.
Ikeja na the first industrialized local government wey dey survive Nigeria. Ota na the second industrialized local government wey dey survive Nigeria. But all government officials just dey come there, dey collect the money. See the road still jaga jaga. Everywhere still yama yama. Fashola, super minister, tell me why you dey look away from Ota. Buhari is only building railway wey dey carry am dey go Niger. I no blame Buhari. I swear I blame Obasanjo. Senator Tolu Odebiyi doesn't even answer anybody.
President Ọbásanjọ́ lò ọdún 8 níjọba.
Honestly, if Obasanjo can rule for eight, don't let even count the previous one. He has ruled. If he has ruled for 8 years, and this road is like this, it's a serious matter.
Industrialized local government. Yeah. See the jaga jaga, yeah. Still dey yama yama, yeah. See the jaga jaga, yeah. Still dey yama yama.
Bàbá Ọbásanjọ́ lò ọdún 8 gbáko lórí àléfà. Láti Ìyànà Ìpájà lọ sí ìlú Ọ̀tà àrí pàtó. Gbogbo ọ̀nà lórí jàgàjàgà, ọ̀nà lẹ́yìn gan yamayama. Bàbá joyè adára níta, má sùn wọn nílé. Tábà wo dáadáa tí a dẹ̀ sọ òótọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀tà jẹ́ ẹlẹ́kejì local government tó perégedé ní Nàìjíríà. Ọ̀wọ́n èèyàn wa jẹgúdújẹrá wọ́kàn wá sọ́tà wá gbowó Ọ̀tà. Tírọ́ bá lọ fógún ọdún, ọjọ́ kan òótọ́ sì máa catch up.
Àwọn gómìnà wa, ọlọ́sùn ni wọ́n ṣe. Ẹ lọ wọ̀nà Kẹ́dẹ́, ẹ lọ wọ̀nà Ṣàgámù, ẹ wo sọ́ọ̀bù Ọ̀tà. Ibi náà lọ ti gbowó, ibi lọ ti gbowó wọn.
Dàpọ̀ Abíọ́dún fi owó Ọ̀tà kọ́ Ìjẹ̀bú. Ọ̀tà second highest industrialized local government. Yeah. See the jaga jaga, yeah. Still dey yama yama.
Seriki.
See the jaga jaga.
Still dey yama yama, yeah. Still dey jaga jaga.
Still dey yama yama.
See, every year ni wọ́n budget owó fún road. Àrí anything àfi suit àti coat. Wọ́n lẹ poster wọn kiri àdúgbò. After 4 years, wọ́n tún sọ pé ká wá vote. Ẹ̀ ń gbowó lọ́wọ́ company, ẹ̀ ń gba tax. Ọ̀nà tàyí ṣáá nìkan lẹ̀ ń bypass. So many bullshit fit tolerate. Ọ̀nà ti bàjẹ́ tán, ó ti di tolerate. Ẹ̀ ń fowó wa mú Bournvita. You no be your brother's keeper. Well over 200 non take for 1 litre. Àṣàyè wa ìlú la ṣìwọ̀ tán bá fi wá yáwó lọ́wọ́ yín ni a ní láti mọ̀. Àwọn ará bí tún ti bá kọ̀ bọ̀. Wọn ready láti ná wá kọ̀ bọ̀.
This na call to all stakeholders. Bishop Oyedepo of Winners Chapel. Baba Obasanjo called the Vice Chancellor of Belt University, Manufacturers Association of Nigeria, Ota Branch.